أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
Gbogbo àwọn jàmá mùsùlùmí ẹjá sọ pé Allahu akbar.
Allahu akbar.
Bismillahir Rahmanir rahim.
Bismillahir Rahmanir rahim.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Arrahmanir rahim.
Arrahmanir rahim.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
بسر الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Adúpẹ́ pọ̀ fún Ọlọ́run, àyìnwó Ọlọ́run, Olúwa wa Ọlọ́run wa, ọba àgbàlagbà, ọba mọ̀nímọ̀lá. Ìjókòó wa nírọ̀lẹ́ yìí náà, abẹ̀rẹ̀ náà ni Ọlọ́run, àforíjì rẹ Ọlọ́run, ìyọ́nú wọ Ọlọ́run, àánú wọ Ọlọ́run, oríire Ànábì wa Muhammad, àfibẹ̀wọ̀ Ọlọ́run. Gbogbo àwa jàmáà tó pé síbí nírọ̀lẹ́ yìí, gbogbo oore tọ́lọ́run bá ṣe fún wa, àpadà sí burúkú ọlọ́mọdé tó sí i.
Àmín.
Àwa náà tọ́lọ́run ṣe oore náà fún ọlọ́mọdé wa ní odídàkudà.
Àmín.
Oríire wa ọlọ́mọdé odori ibú, àmọ̀dùnú wa ọlọ́mọdé ó fọ́, omi ìbànújẹ́ ọlọ́mọdé ó bọ́ sínú àmọ̀dùnú wa.
Àmín.
Ọlá ìyá Ànábì wa Muhammad. Àwọn ẹgbẹ́ tí wọ́n ṣètò, àwọn Ultimate Club of Nigeria bí ẹjẹ́ agbọ́lọ́n tóbi.
Allahu akbar.
Tó Ọlọ́run sàlékún àlùbáríkà wọn. Ọlá ìyá Ànábì wa Muhammad. Gbogbo ẹ̀yin tí wọ́n pè tí ẹ dá wọn lóhùn, ọlọ́mọṣà ìbáwa jẹ́ pé tiyín náà.
Àmín.
Ọlá ìyá Ànábì wa Muhammad.
Allahu alayhi wa sallam.
Bàbá ẹgbẹ́ wa, ìyá ẹgbẹ́ wa, àpàdà sí ìgbà tí ò dá ọlọ́mọdé tó sí wọn.
Àmín.
Àwọn ọmọ ẹgbẹ́ náà, ọlọ́njà wa náà máa bẹ dáadáa.
Àmín.
Gbogbo jàmá mùsùlùmí tí ń bá wa ṣe Àmínà.
Àmín.
Irú òde tá à ń tọrọ fún àwọn ẹgbẹ́ náà, ọlọ́mọṣà ìṣẹ́fà wa náà.
Àmín.
Ọ̀làlá haúlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Lókè bàbá wa níkàlẹ̀, gbogbo àwọn ọlọ́lá wa, àwọn àlùfáà wa lápapọ̀, ààyè kálukú yín ọlọ́mọdé ó bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run ò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín náà jẹ́ láàyè rẹ̀.
Àmín.
Ọlá ìyá Ànábì wa Muhammad.
Allahu
Ẹ ṣé púpọ̀, ẹ kú àpọ́nlé Ọlọ́run lára ẹgbẹ́ yìí, ẹ kú àpọ́nlé Ọlọ́run lára àwa náà. Ẹ gbogbo ọ̀wọ́ yín Ọlọ́run ní jó gbọ́.
Àmín.
Gbogbo bí àwọn ọmọ yín náà bá dé, ẹni ọ̀wọ̀ lọ́lọ́run ó jẹ́ wọn máa jẹ́.
Àmín.
Ọ̀làlá haúlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Afànábì wa Muhammad gbogbo jàmá ní tó jẹ́ kó lọ́ wa, Ìlọrin láti gbéra, ṣùgbọ́n tó wá jẹ́ ká pẹ́ díẹ̀ ká tó gbéra ni wípé níjọ́ Tuesday à ń lọ sí Abidjan. Àwọn jàmá tí wọ́n wá ké sí wa, àwọn náà dé sí ọ̀dọ̀ wa. Àwọn 29 society ni wọ́n ṣètò wáàsí wọn tí a ṣe wáàsí ní different places ní ọ̀nà 29 tí sì ṣe ìlú kan náà ni ó ṣàjẹ́ àpapọ̀ orílẹ̀-èdè wọn, torí báwo bá lọ ẹ̀kan náà là á lọ ńgbà tá a bá lọ. Gbogbo ẹgbẹ́ tí ó bá wá gba wá sí wọn ó feríkorí, wọn ó jọ mọ ọjọ́ títí kálukú ó jẹ́. Èyí ni a fẹ́ dìde níjọ́ Tuesday. Àwọn ẹni wa náà wá wá, a sì gbọ́dọ̀ mọ́ gbà wọ́n lálejò.
Ló jẹ́ kí àmọ́ gbogbo ẹ̀ náà insha Allah kó lè bá a dáa náà ní wíwí ọlọ́mọdé orí ibú.
آمين.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ lọ báyìí. Àbúkọ́ báyìí súnmọ́ bí kókó.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo àwọn olórí ẹjẹ́ àpapọ̀ ká wí bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Inna iddata shuhuri inda Allahi 12 shahran.
إن عدة الشهور عند الله 12 شهرا.
Ọlọ́run tó tó fún.
إن عدة الشهور عند الله 12 شهرا.
12 shahran fi kitabillah.
12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
Ọlọ́run tó tó. Gbogbo àwa Mùsùlùmí ẹjá kíra wa kú oríire.
إن عدة الشهور عند الله
Oṣù January ńlá àkọ́kọ́ fi sọ̀rọ̀ sẹ́gbẹ́.
12 شهرا.
Kí ló ń jẹ́ January? Báwo ló ti jẹ́?
إن عدة الشهور عند الله
Èwo ní jẹ́ February? Báwo ló ti ṣe jẹ́? Àwa Mùsùlùmí la ní ní àbáwọn kèfèrí.
12 شهرا.
Gbogbo ẹni ó bá máa wọ́n yí padà kájọ ké.
إن عدة الشهور عند الله
Àwa Mùsùlùmí Ọlọ́run máa ṣoore fún wa púpọ̀.
12 شهرا. إن عدة الشهور عند الله 12 شهرا.
Kéde tó ń gbọ́. Ànábì wa Muhammad kó tó dé ọdún wọ́n ti lo oṣù 18 rí. Oṣù 18 wọ́n ti fi sọdún rí tí wọ́n ń pè lọ́dún. Níjọ́ náà kọ́lọ́wọ́n bó tó wá ṣàlàyé fara ayé pé 12 lóṣù ojú ọ̀run.
Pé 12 lóṣù ojú ọ̀run.
Látijọ́ tó ń ti dá sánmọ́ tó ń ti dá lẹ̀ẹ́lẹ̀ 12 lóṣù. Àwọn ẹni tí òye ni wọ́n ka gbogbo ẹ̀ sí wóróworó.
إن عدة الشهور
Èwo ní jẹ́ January?
عند الله
Kí ni ìyàtọ̀ rẹ̀ pẹ̀lú Muharram? Nítorí wọ́n ti kó Mùsùlùmí lẹ́rú.
12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
Fi kitabillah. Oṣù January àwa Mùsùlùmí la ní, ṣùgbọ́n àwọn kèfèrí ni wọ́n sọ ọ́ lórúkọ.
Ẹni ó ṣe òǹkà náà, ẹni Ọlọ́run ọba fi mọ̀ tó gbé jáde sáyé, Abdullahi ní jẹ́.
Tó ń kẹ́ ẹni Ọlọ́run fi gbé jáde sáyé. Láì ní jẹ́.
Ṣùgbọ́n àwọn kèfèrí ni wọ́n sọ ọ́ lórúkọ.
إن عدة الشهور
Wọ́n gbà á lọ́wọ́ wa. Ṣùgbọ́n ẹ máa jẹ́ adaláìmọ̀ kan
عند الله
tá a máa wá fi àdúrà sí ọjọ́ kìíní,
12 شهرا في كتاب الله يوم خلق السماوات
tá a máa wá sí àìsùn rẹ̀. Àwọn àfáà tí ń ṣàìsùn wípé ọ̀la ní first, òní ní 31st, wọ́n ti ń ṣàìsùn.
والأرض منها
Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí ń ṣàìsùn.
أربعة.
Bẹ́ẹ̀ ni àìsùn àìmọ̀kan ni wọ́n ń ṣe àìsùn tí wọ́n ń ṣe.
Àìsàn ẹ̀màkẹ́sì ní àìsùn tí wọ́n ń ṣe.
Wọ́n ti mọ̀ wípé mùsùlùmí ò gbọ́ àgbọ́yé.
Wọ́n ti máa gbé Mùsùlùmí ọ̀gbá gbọ́yé.
Ṣùgbọ́n tá a bá sọ wípé ọ̀la ni oṣù January máa bẹ̀rẹ̀ ọdún tuntun, wọ́n máa pé oore tuntun, wọ́n lè máa jó káwọn pé oore tuntun àtàwọn dìndìnrín tuntun.
Bàbá ní ọ̀la ní ó bẹ̀rẹ̀ ọdún tuntun. Wọ́n máa gbé oore tuntun, ọkọ̀ tuntun, ilé tuntun, àtàwọn
إن عدة الشهور عند الله
Wọ́n ti mọ̀ pé làwọn èrò owó gbà lọ́wọ́ mùsùlùmí. Èyí ní àwọn àfáàsìn ó máa ṣe é. Àwọn àfáàsìn yìí
12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها
kìí ṣe àwọn àfáàsìn náà o, àwọn àfáàsìn yìí. Ẹ wá ṣàdúrà fún wa, ẹ wá ṣàdúrà fún wa.
أربعة.
Jàmá mùsùlùmí, ẹja gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Mùsùlùmí lónìí,
Mùsùlùmí lónìí,
òǹkà ni, òǹkà tòrun ni,
òǹkà ní, òǹkà tòrun ní, òòrùn, òun ló ní òǹkà ní.
òòrùn òun ló ní òǹkà yẹn. Ìyí táwọn ń pè ní Muharram títí dé tẹ́ẹ̀dé Zulhijja, eléyìí ń lò ká tòṣùpá.
Èyí tá a pé mú àrámù, èyí ò ní òǹkà tòṣùpá,
Òǹkà tòrùn ní January dé December.
òǹkà
Òǹkà tòṣùpá ní Muharram dé Zulhijja.
Allah, òǹkà
Òǹkà tòṣùpá ni. Àwa mùsùlùmí là ń lo òòrùn, àwa là ń lo òṣùpá. Kí là ń lo òṣùpá fún? Òṣùpá là ń fi ń gba àwẹ̀ Rọ̀mọ̀dánà, òṣùpá là ń fi ń ṣe hajj, òṣùpá là ń fi ń ṣe ọdún iléyà àti ọdún ààwẹ̀. Òṣùpá là fi ń ṣe mólídì, là fi ń ṣe híjírá. Òòrùn là ń lò tá à ń fi ń kírun.
Allah tó tó Ọlọ́run.
Là ń fi màílà gbé ẹ̀yin ará ayé àlásàrì dé ẹ̀dìdè.
Àfihàn Lásàrí tó
إن عدة الشهور عند الله
Àwa là ń lo méjèèjì, ṣùgbọ́n wọ́n ti kó wa lẹ́rú.
12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
Nígbà táwọn ò mọ tá à ń ṣe, yóò mọ ọ̀pọ̀lọpọ̀ sàmáwá. Mùsùlùmí ni Abdullahi, òun lọ́lọ́wọ́ bá fi mọ̀.
Mùsùlùmí Abdullahi òun lọ́lọ́run fi mà.
Sayyidina Umaru, òun lọ́lọ́wọ́ bá fi ti Muharramu mọ̀, òun ló gbé kalẹ̀.
Sayyidina Umar òun ló gbé kalẹ̀
Umaru ibnu
خطاب.
al-Khattabi òun ló gbé ti Muharram kalẹ̀. Nítorí náà Ọlọ́run ọba fi ààyè lẹ̀ fún àwọn àfáà lọ́dọ̀ ara rẹ̀.
tó tó Ọlọ́run.
Anábì ló gbé Kùránì wá, àmọ́ anábì fi ètò Muharram ó fi lẹ̀. Sayyidina Abubakar ò ṣe é, Umaru ló wá gbé. Bó ti rí nìyí, òun lọ́lọ́run ọba fi tòṣùpá mọ́, ó tún fi ti òun náà mọ ti Abdullahi.
Allah,
Àwọn àfáà láàyè, àwọn ànábì láàyè, àwọn màláíkà láàyè.
àwọn àfáà láàyè, àwọn ànábì láàyè, àwọn màláíkà láàyè.
Ọlọ́run ọba ò sì fipò ẹnì kọ̀ọ̀kan dùn wọ́n nù wọn.
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها
Kálukú pẹ̀lú ààyè tiẹ̀. Ìrun tá ń pè yìí, ká pèrún Sayyidina Umar òun ló sọ. Ànábì kọ́ ẹ yòǹbó ànábì. Ànábì pé gbogbo mùsùlùmí. Gbogbo wọn pé
أربعة حرم.
wọ́n wá bí Ànábì wa Muhammad.
Wọ́n wá pe Ànábì wa Muhammad.
Wọ́n ní bá a bá fẹ́ pè
Wọ́n ní tá a bá fẹ́ pè run irun.
ìrun Ọlọ́run ọba ṣe lọ́rùn àyàn.
Ọlọ́run ṣe lọ́rọ̀ àyàn.
Àsìkò àyílà Ọlọ́run ọba fi mọ̀ wá pẹ̀lú àyà àkíní sọ̀láàtà lídùlúkì ṣàmùsì ìlàgọ̀sákì lẹ́yìn.
Àsìkò àlíyá. Ọlọ́run fi mà wá.
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان
Ọlọ́run tó lè báwọn àfáà o. Àyà tá ń ké lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni àyà táwọn àfáà máa fi jí lóru. Ẹ̀pẹ́ lọ́n tóbi báwọn àfáà. Báwọn àfáà bá fẹ́ jí láago 2 òru, àyà yìí ni wọ́n sọ fún pé jí mi láago 2. Báago 2 bá sì tó yóò pé dìde.
مشهودا.
Òun ní jí wọn dìde lóru.
Oníjẹ́ wọn bá dìde lọ́rùn.
Àfi lọ́jọ́ tí wọn ò bá fẹ́ dìde.
أقم الصلاة
Ó ní bí wọ́n ti fà á
Bá
لدلوك الشمس إلى غسق الليل.
láì ní yí padà. Kò fẹ́ jí láago 3, ó níye tí wọ́n ké.
أقم الصلاة
Ànábì kọ́ ló sọ yìí fún wọn. Ọlọ́run ló fi mọ̀ wọ́n.
لدلوك الشمس إلى غسق الليل.
Kò fẹ́ jí láago 3 òru.
ọbẹ̀ jílágo mẹ́ta òru.
Ó níye tí wọ́n ké tí ó sì pọ̀,
Ó ní ẹni wọ́n sá tí ó sì pọ̀ tí ó sẹ́rù kìí sẹ́rù
kìí ṣẹrù. Kódà bó oorun máa ń kùn ọ́, tó oorun ń kùn ọ́, tó ọ ti fìyà lélẹ̀ oorun wá gbá ọ mú iye tó ọ sàkó pé kọ́ má.
tọ́pọ̀
Bó bá ń ti ń wí tó ń yán o, ó kéré débi wípé kò wípé ọmọ ké, yóò sì sọ fún ẹ ọmọ pé òun rẹ̀ dìde.
ó ti pé kò í fi ọmọ ké dìde ó ti tó.
Ṣùgbọ́n òní rẹ́ni tí ń pè ọ́ dìde.
أقم الصلاة
Ogun lórí ìrún bẹ́ẹ̀ náà Al-Kùránì.
لدلوك الشمس إلى غسق الليل.
Torí fífọ́ ń bẹ́ ń bẹ́. Àfáàgbà ó fún bàbá ní àyà tèrí fífọ́ orí ìdúlù.
لدلوك الشمس إلى غسق الليل.
Ó fún wọn ní àyà tèrí fífọ́.
Wọ́n fún wa láyé àtẹ̀lé fífọ́, wọ́n fún wa tinú rùn.
Ó fún wọn ní tinú rírun. Ọ̀kan tó wà ń bẹ tí tóbìnrin bá lóyún, tá máa ń gbọ́ lóyún àbọ̀ lóyún, bí wọn bá ké sí i lọ́wọ́ ẹsẹ̀kẹsẹ̀ yóò kó òun lọ lè tọ̀, bó bá lóyún yóò kó òun lọ lè tọ̀, àwọn ni ẹrù ń bẹ lára rẹ̀.
Tómìnrin bá lóyún, ọlóyún àbọ̀ lóyún, bí wọ́n bá ké sọ́wọ́ ẹ̀
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان
Wọn ò sì gbé e lọ. Ẹ̀gbọ́n mo ti wí, wọn ò gbé e lọ. Tó tòrè Ọlọ́run, ìbàrẹ̀ Ọlọ́run. Tó tòrè Ọlọ́run.
مشهودا.
Ẹ wo bó ti tó, bí èèyàn bá sọ wípé orí ń fọ́ òun ní Amẹ́ríkà, ó pè nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ o, ẹ sì wípé kó gbá ń sẹ̀ tiẹ̀ sí orí, ẹ sì máa ké ní àwọn yín náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ wọn á ṣẹ̀ tì kọ́.
tó tòrè ọlọ́ìbà rẹ o.
Ẹ dákun, ẹ gbé Ọlọ́run tóbi fáwọn àfáà súnà.
الله أكبر.
Inna iddata shuhur.
إن عدة الشهور عند الله
Ọlọ́run sọ̀rọ̀ fáwọn àfáà o.
12 شهرا في كتاب الله
Ògùn lórí ìrún bẹ́ẹ̀ náà Al-Kùránì. Àyà tí wọ́n fi pa gbogbo àwọn ẹran àwọn àkekèé, ejò, ẹkùn, ọ̀fẹ́ wọ igbó ńláńlá,
Àwọn àkekèé, ejò, ẹkùn gbogbo mù. Ọbẹ̀ wọ gbójú ńláńlá, ọfẹsẹ̀ wọnú gbọ́bá.
ó sì fi ẹsẹ̀ lé báyìí. Àyà tó kejì gbogbo dábà tí ń bẹnu gbóhùn òfin ní ìyanu tó fi jáde ń bẹnu Al-Kùránì.
Ìbẹ̀ ń bẹ̀ pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run tí èsì láàgùn.
Òun náà ni ashfaqtum an tuqaddimu.
أأشفقتم أن تقدموا بين يدي نجواكم صدقة.
Ẹgbọ́n lọ́n tóbi.
Allah.
Nítorí náà Ọlọ́run fáwọn àfáà láàyè, ṣùgbọ́n ẹsẹ̀ ni bọ́ bá ti fẹ́ jáde nínú igbó ọ̀tún dá a padà, ó níyì tó fi dá a padà.
Ọlọ́run bá wọn àbá láàyè.
Ó ní àtọ́ ojú bọ́ ọ bá fi jù ú gbogbo àwọn ẹran tó ọba ń bẹ̀ ní òkú,
Nígbà àwọn ò ní rẹ́nu yà.
torí wọn ò ní rẹ́nu yàjẹ́ mọ́. Wọ́n ti kó bá wọn, wọn ó wà rojọ́.
Wọ́n ti kó bá wọn. Ọ wà rojọ́.
Gbogbo wọn ló padà wá bí ẹ wípé kí la ṣe.
أشفقتم أن تقدموا بين يدي نجواكم صدقة.
Kí la ṣe? Àfikọ́ tú wọn lẹ̀. Buhari Ọlọ́run.
أأشفقتم أن تقدموا بين يدي نجواكم صدقة.
Àwa bí Ànábì wa Muhammad.
Àwa bí Ànábì wa Muhammad.
Wọ́n nígbà tó lọ ń ṣèrún lọ́rùn àyàn yìí, bá a bá fẹ́ pera wa pé ǹdẹ́ kírun, kí ni àyà tí kí la máa fi jíra wa? Àwọn kan ní ẹja máa lu gbogbo.
Ẹjẹ́ á máa lu gbogbo.
Ànábì láwọn Yẹhudi ń lu gbogbo.
Àwọn Yahudi ń lu gbogbo síwájú.
Àwọn kan ní ẹja máa kọrin kiri.
Ẹjẹ́ á máa kọrin.
Ànábì ló dá ẹ máa lọlé, bó bá dọ̀la ń tá a bá máa ṣe, Ọlọ́run yóò ṣamọ̀nà wa.
Yóò kọ́ wa máa ṣe.
Sayyidina Umaru àgbà wa pé ó lé mi lálàá o, mo lálàá o,
رضي الله عنه.
Ọlálàá.
mò ń gbọ́ gbólóhùn báyìí. Ànábì ní wí kí n gbọ́.
Wí.
Ó ní Allahu akbar, Allahu akbar.
الله أكبر.
Ó wá fi wí délẹ̀.
Ẹwẹ́.
Ẹnìkan náà dìde, ó ní èmi náà gbọ́ abẹ́. Ànábì ní bá ti máa ṣe nu.
Bá ti máa
الله أكبر.
Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ní sánmà méjèèje, ó lásìkò tí wọ́n pòrò. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe nínú lẹ́lẹ̀ méjèèje, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lófurufú.
tó tó Ọlọ́run o.
Ìyẹn ló jẹ́ kí ẹni tó kọ́kọ́ débi òṣùpá ó ń jọ́ sí òṣù wípé mo gbọ́ nǹkan.
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
Ẹni ó bá mọ̀ pa ìdá wí. Ohun tó gbọ́ èèyàn ni, àwọn àlùjànnú ni. Kò gbọ́ ti màláíkà, bó bá gbọ́ ti màláíkà kò ní darí. Èyí tí ń wí yìí, ó ti yé àwọn eníwèé. Abdullahi òun ló fún wa ní òǹkà tí oòrùn, ṣùgbọ́n àwọn kèfèrí ni wọ́n sọ lóko.
Abdullahi. Òun ló fún wa ní òǹkà tóorùn. Àwọn kèfèrí wọ́n wá sọ lóko.
Èwo ni wàá jẹ́ January?
Èwo ni wọ́n jẹ́ January?
Kí ni wọ́n gbà lérò?
Kí wọ́n gbà lérò ń bẹ̀?
Òrìṣà kan ni wọ́n ń bọ nínú January tí wọ́n ń pè ní Janus.
Òrìṣà kan ni wọ́n bọ́ nú January. Tí wọ́n ń pè ní Janus.
Òòṣà Janus yìí ojú ló ní.
Ojú méjì ló ń ní.
Wọ́n fún ní agbárí, wọ́n sì fún lójú ní gbangba wájú, wọ́n sì tún fún lójú ní pàkọ́.
Ní pàkọ́.
Ojú méjèèjì.
Ojú méjèèjì.
Òun ni wọ́n wá ń pè ní Janus.
Òun ni wọ́n pè ní Janus.
Òòṣà yìí ni wọ́n ń pè ní Janus. Oṣù tí wọ́n wá bọ́ ni wọ́n wá ń pè ní January. Bẹ́ẹ̀ náà ni February. Òun ló bí February. Òkìkí tó ní ọdún 6 7 sẹ́yìn síbẹ̀ lónìí nísìnyí.
Síbẹ̀ lórí.
Òkìkí rẹ̀ ti yòrò. Ǹjẹ́ ẹ máa ń tá a fi yòrò rẹ̀?
Náà.
Kí ni Mùsùlùmí fi yòrò rẹ̀? Àwọn ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n yòrò rẹ̀. Kí ni wọ́n fi yòrò rẹ̀? Bó bá wá ti di àsìkò December, àwọn Mùsùlùmí tí ẹlẹ́kọ̀ọ́ náà wá dá kámpì sílẹ̀. Wọ́n láwọn afẹ́ kámpù àwọn ọmọ Mùsùlùmí, wọn á lọ kámpù.
Ọmọ mùsùlùmí
Wọ́n lè lo bí ọjọ́ 11, àwọn míì ń bẹ òní ni wọ́n tó dé, wọn ò ní jẹ́ wọ́n rìrì kúri.
January ni.
Àwọn míì ń bẹ ọ̀la ni wọ́n tó dé, wọ́n máa bẹ ní kámpù, wọ́n á máa jí wọn láago 4 òru, wọ́n máa ṣe tìláwà, wọ́n máa ṣàdúrà, wọ́n máa ṣèdíje Àlùkùránì. Wọ́n sì kó wọn lọ hòtẹ́ẹ̀lì àbí ní. So wọn ò wá rí Mùsùlùmí kó jáde mọ́, ńgbà Mùsùlùmí ò ti jáde mọ́, Fada Christmas náà wá dùn mọ́. Ẹ̀yin rí kí wọ́n ṣe mọ́.
إن عدة الشهور عند الله
Mùsùlùmí ní gbé lárugẹ. Mùsùlùmí ẹja bàbàrà ti wá. Ẹ̀yin àfáà tẹ́ mọ̀ wípé wọ́n ṣe àìsùn Thirty first ẹ jẹ́ wọ́n mọ ti Muharram.
12 شهرا في كتاب الله
Ṣé ẹ lè rówó bí eléyìí náà ni?
يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
Ẹ jẹ́ wọ́n mọ ti Muharram. Ti Muharram ó tún lákọsílẹ̀, òun ni Ọlọ́run bá ń pè wà lè fájírí.
Ó ní àkọọ́lẹ̀.
والفجر وليال عشر.
Àbí yìí wọ̀n lákọọ́lẹ̀.
والفجر وليال عشر.
Ọlọ́run ọba láàbúra pẹ̀lú àṣùbà
Ọlọ́run láàbúra pẹ̀lú àṣùbà àlìfájàrí.
àlìfájàrí. Bàbá ní àlìfájàrí Lárúbáwá lásọ yóò bá rẹ̀ lò fúré. Mo ti pé wàlìfájírí òfúré.
Òfúré.
والفجر وليال عشر.
Ọlọ́run láàbúra pẹ̀lú òfúré nì.
والفجر
Ta ló mọ̀ òfúré?
وليال عشر.
Ọlọ́run la fi òfúré búra.
Ọlọ́run láàbí òfúré búra.
Ìmọ́lẹ̀ yíyọ, ìmọ́lẹ̀ àkọ́kọ́ níbi yíyọ ọjọ́.
Ìmọ́lẹ̀ àkọ́kọ́ ń bí yíyọ.
Ọlọ́run ní wọ́n fàjìrì àfi àlìfájàrí ní àfi búra. Àlìfájàrí wo?
Èwo ni?
Àlìfájàrí àkọ́kọ́ Muharram. Èéṣe tá a fi búra, aláàfi búra nítorí pé minhu tanfajiru sanatu.
الله أكبر.
Ọdún míì ó ti dágbére, ó wá ṣe ìbàfẹ́mi Ọlọ́run nítorí ọdún tó kọjá.
Ọdún míì ó ti dágbére. Ọwọ́ ṣe bàbá mi Ọlọ́run ọba. Ọdún tó kọjá ní.
Òun náà yóò ẹni ni ẹni yóò ká hàn ẹni ní jọ́dún ìtẹ́ Ọlọ́run ní jọ́dún yóò ká hàn, yóò sì lọ sí sáájú Ọlọ́run wípé òun ti parí tòun.
Ẹni yóò ká hán. Ìtẹ́ Ọlọ́run ní jọ́dún. Yóò ká ohun tí ló tó ń wò. Òun ti parí tó.
Ọlọ́run ó pé káàbọ̀, yóò máa wá pé ńgbà tí mo fẹ́ máa bọ̀ ohun tí lágbájá ọmọ alágbájá tọrọ rèé, àbọ̀ mi rèé aráyé. Fájírì yóò jábọ̀.
والفجر وليال عشر.
Ńlá máa fi sọ ohun tó dáa nígbẹ̀yìn ọdún torí yóò jábọ̀.
والفجر وليال عشر.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ń pé nígbà tí ń pè akíní sọlá tàbí lulúkì ṣàmùsì ilá ghasaqi layli wọ́n ní wọ́n Qur'ana al-fajiri inna Qur'ana al-fajiri kana mashhuda.
وقرآن الفجر.
Ìrun àṣùbà òun náà tún ní ipò.
إن قرآن الفجر كان مشهودا.
Gbogbo ẹni ó bá fẹ́ kí àdúrà òun ó gbà, kó má máa fi aago 5 dájí wá sísàlẹ̀, kó má máa fi sùn, kó jẹ́ kálífàjàrí ó tójú òun yọ, kó jẹ́ni tí ó máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́hún gbà náà.
Ẹni tó bá fẹ́ ká dùn àwọn ọgbà. Dákun.
Àwọn màláíkà tí wọ́n ti wá ṣiṣẹ́ látòru, déédéé ìgbà tá a bá sì ká má ṣùgbọ́n làwọn ó máa lọ ọ̀run. Ilé àwọn tí ó tún gba iṣẹ́ ọjọ́ ńlá wọn sọ. Ọlọ́run wọ́n Qur'an al-fajiri, ìrun àṣùbà ẹ máa kí.
Ẹ máa kí
Nítorí pé inna Qur'an al-fajiri, torí pé ìrun àṣùbà kánà mashhudan, ó jẹ́ ìrun kan tí àwọn màláíkà tó ń lọ àti tí kò sẹ̀rí yín, wọ́n sẹ̀rí sí i wípé ńgbà tá a dáyé abálágbájá ọmọ alágbájá lórí ìrun, ńgbà tá a fẹ́ máa bọ̀ wá àfilágbájá ọmọ alágbájá sórí ìrun.
Allah. Sẹ̀rí sí orí adáyé abá lórí irun nígbà fẹ́ máa bọ̀ wá.
وقرآن الفجر.
Gbogbo ọjọ́ ayé ọjọ́ àdúrà.
إن
Àmọ́ yìí táwọn Yẹ̀húdí tí a bá ti bàbàrà, ẹ̀yin Mùsùlùmí ẹ tún má bàbàrà rẹ̀ mọ́.
قرآن الفجر كان مشهودا.
Ẹ fi bàbàrà rẹ̀ sọ́kàn síwájú Ọlọ́run ọba yín, ẹ̀yin ẹ má wàá bá wọn bàbàrà rẹ̀.
Ẹ fi sọ́kàn síwájú Ọlọ́run ọba. Ẹ̀yin ẹ má bá wọn bàbàrà rẹ̀.
Ṣùgbọ́n ẹ bàbàrà èmi Ọlọ́run ọlọ́jọ́, ẹ̀gbọ́n lọ́run tó bí.
Allah.
Èmi ọlọ́jọ́, ẹ fi bàbàrà mi sọ́kàn, ẹ má wàá jó papọ̀ mọ́ wóróworó tiwọn.
Èmi ọlọ́jọ́. Ẹ fi bàbàrà mi sọ́kàn.
إن عدة الشهور عند الله
Àlùfájàrí àkọ́kọ́.
12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
Ọlọ́run. Àlùfájàrí àkọ́kọ́ tó jẹ́ ti Muharram, nǹkan ńlá ni.
Àlùfájàrí àkọ́kọ́ tó jẹ́ ti Muharram, nǹkan ńlá ńlá ni.
Walayalin ashiri, àtòrú mẹ́wẹ̀ẹ̀wá ni.
Àtòrú mẹ́wẹ̀ẹ̀wá ni.
Èyí tá a fi Tásúà, tá a fi sì kẹsàn-án ẹ̀, tá a wá fi ti Àṣúrà parí ẹ̀, tí fi ń jẹ́ layalin ashiri.
Tá a fi fi kẹsàn-án, tá a fi ti Àṣúrà parí ẹ̀.
Àwọn náà wọ́n tún pé mẹ́ta.
Àwọn náà wọ́n pé mẹ́ta.
Lọ́lọ́wọ́n bá ń wí pé òun fi àlìfájàrí búra, òun tó wá búra pẹ̀lú àwọn òru mẹ́wàá mẹ́wàá kan.
Òun fi àlùfájàrí búra. Òun búra pẹ̀lú àwọn òru mẹ́wàá mẹ́wàá kan.
Kì í ṣe pé mẹ́wàá péré.
Kìí ṣe pé mẹ́wàá péré.
Wàlàyálin àṣírí, àwọn òru mẹ́wàá mẹ́wàá kan.
Àwọn òru mẹ́wàá mẹ́wàá.
Àwọn náà pín sí mẹ́ta.
Àwọn náà pín sí mẹ́ta.
Àkọ́kọ́ ni ti Muharram, ẹ̀kejì ni ti èyí tó gbẹ̀yìn Ramadana, mẹ́wàá Ramadana.
Àkọ́kọ́ ti ní mẹ́wàá Ramadana.
Ẹ̀kẹta ni mẹ́wàá tó bẹ̀rẹ̀ oṣù Hajj.
Mẹ́wàá tó bẹ̀rẹ̀ oṣù Hajj.
Ọlọ́run la fi òru mẹ́wàá mẹ́wàá kan fi ṣe búra.
والفجر وليال
Ẹ má jẹ́ káwọn òru mẹ́wàá mẹ́wàá wọn.
عشر.
Àwọn wòlíì òru nu.
Tó tó Ọlọ́run o.
والفجر
Tọ́lá ọba ní àwọn ó ní àwọn àyànfẹ́ ní òru.
وليال عشر.
Gbogbo ntọ́lọ́wọ́n bá sì dá pátá, Ọlọ́run lọ́rẹ̀ẹ́ ń bẹ́ẹ̀.
Ọlọ́run lọ́rẹ̀ẹ́ ń bẹ́ẹ̀.
Ó lọ́rẹ̀ẹ́ nínú àwọn ẹranko.
Ọlọ́rẹ̀ẹ́ nínú àwọn ẹranko.
Wúdiwúdà ọ̀rẹ́ Ọlọ́run ni.
Wúdiwúdà ọ̀rẹ́ Ọlọ́run ni.
Àwa mùsùlùmí bá múra dáadáa yóò dé àlìjánà ká tó débẹ̀.
Yóò dá àlìjánnà ká tó débẹ̀.
Àmúra dáadáa, àmúra dáadáa yóò wà àlìjánà kù wá.
Tó tó Ọlọ́run o.
Nítorí ànábì Sùlẹ̀mánù ò ní wà àlìjánà kú wúdiwúdà.
Tó tó Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni nákọ́tù sọ́ọ́líhì, ràkúnmí sọ́ọ́líhù.
Ràkúnmí ànábì Sálíù.
Ràkúnmí tí táwọn àwọn àjọ sámúdáwá béèrè pé bàbá làǹnábì Ọlọ́run ni ọ́.
Fún wa lámì.
Ó sì sọ fún ní níbi àpáta yìí ràkúnmí ó jáde òun àtọmọ ẹ̀. Ńgbà ràkúnmí sì jáde nínú àpáta, ọmọ rẹ̀ sì tẹ̀lé lóòótọ́. Gbogbo bí wọ́n ti ṣe pọ̀ tó ọ̀dọ̀ ànábì Sọ́ọ́lù nísìnyí bọ̀.
Allah.
Sọ́ọ́lù ló wá wí pé man ana ń gbò kí tán tó jẹ́ wọ́n mọ̀ pé ó sì tún wá wo gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí yòókù náà, ó wò wọ́n lọ, ó wò wọ́n bọ̀.
Allah.
Tó tòrè Ọlọ́run.
Ìbàrẹ̀ o.
Ànábì Sọ́ọ́lì wọn ń bi wípé man ana ń gbò kí tán, ó kúnlẹ̀ wọ̀ níwájú rẹ̀ nítorí abàmì dábà ní ràkúnmí.
Abàmì dábà ní ràkúnmí.
Ẹ̀dàpọ̀ ẹ̀pọ́ lọ́n tó
Allah.
ní Ọlọ́run fi ń pé afala yanzuruna ilal ibili.
أفلا ينظرون إلى الإبل كيف خلقت.
Ẹjá jọ kéni.
أفلا ينظرون إلى الإبل كيف خلقت.
Abàmì ẹranko ní ràkúnmí.
Abàmì ní.
Bí ẹni tí ń sin ràkúnmí bá bímọ tuntun, yóò lọ lè gbé han ràkúnmí. Yóò pé ràkúnmí mi, ó mọ̀ tí tó bímọ.
Tó tó Ọlọ́run. Mọ́mọ́ ti tún bímọ àti tún lékún.
Ọpẹ́ mọ̀ tún lékún ọ̀wọ́ ọmọ náà rèé.
Ọ̀wọ́ ọmọ náà rèé.
Yóò sì wò ó.
Yóò wò ó, yóò wò ó tọ̀.
Yóò wò ó.
Àti àti màmá.
La ilaha illa. Torí bí ò bá fi ọmọ yẹn hàn án, bí ọmọ yẹn bá dàgbà tó bá rìn, tó bá ìdọ́dọ̀ ràkúnmí, ràkúnmí ó gbà pẹ̀lú kíní ìwọ olè ní ọkùnrin wádé yìí.
Kí lọ wádé yìí?
Baálé mi ò fi wọ́ hàn mí.
Ìmọ̀ ọmọ olúwa mi.
N ò mọ̀ ọmọ olúwa mi, olè níwọ̀ yóò jẹ́.
Ìmọ̀ olè ní ọ́. Ó fẹnu gba ọlọ́nu.
Bó bá ìfẹnu gbá ó lọ́nu.
Ọlọ́nu.
Ní ràkúnmí ni ó wàá gbé e lọ.
Àrò orí tọ́lọ̀ ń ṣe ní o.
Àròlé tọ́lọ̀ ń ṣe rèé o.
Àtúnlékún o.
Mẹ̀múdù la sì sọ.
Ìbá ti sọ́nu.
Mẹ̀múdù rẹ̀ rèé ràkúnmí.
Mẹ̀múnì.
Afàlà.
أفلا ينظرون إلى الإبل كيف خلقت أفلا
Àkúbí òkè mo ti gbọ́. Ewu ò ní wú yóò dàgbà. La ilaha illallah. Ẹ lọ lè bí àwọn tí ń ṣe ràkúnmí.
ينظرون
Ẹja ẹtì ẹ̀ jáde.
إلى الإبل كيف خلقت.
Ẹ má jòkó sójú kan náà. Àṣálẹ̀ màálù ẹ̀ mọ kí ni ràkúnmí ń ṣe.
Àtọ́sà
Àfàlà.
أفلا ينظرون إلى الإبل كيف خلقت أفلا ينظرون
Ẹni ó ní ràkúnmí bó bá ra aṣọ tuntun yóò lọ lè fi hàn ràkúnmí. Aṣọ tuntun tó bá rà yóò pe ràkúnmí mi. Yóò kọ́kọ́ fi hàn án. Aṣọ ọ̀hún rèé o.
إلى الإبل كيف خلقت.
Ọ̀dìtọ́lọ̀ ń tún ṣe. Ràkúnmí wà yín ẹnu rẹ̀ ń báyìí.
àti rí
Yóò wò pé ẹ́ẹ́
àrí
ọdún raṣọ.
ọtún ra sọ àmọ́mọ́
Yóò wá jẹ̀ kẹ́ ń pẹ́rúpẹ́rú aláàtí gbọ́.
àti gbọ́
Yóò wá sọ fún pé ńlọlẹ̀ wọ̀ ọ́. Ńlọlẹ̀ wọ̀ ọ́. Bí ò bá sọ pé ńlọlẹ̀ wọ̀ ọ́ tó bá wọ̀ ọ́ dé.
ìjọ ìkàmí
Ńlọlẹ̀ wọ̀ ọ́. Jíjáde tí ń bá jáde ní ń bọ̀ wá fara hàn ọ́. Èmi mo parada.
èmi ní òkè sẹlòmíì
Ẹgbọ́n náà tóbi.
الله أكبر.
Ni mo sọ fún yín pé àwọn ẹranko mi ń bẹ bá a bá múra dáadáa, á bá wọn lálìjánnà ni.
á bá wọn lálì Jánnà
Ràkúnmí Sálíù nítorí ọjọ́ mi là máa sọ nípa ẹ̀sà ràkúnmí.
làkúnmí ànáyìn sáájú.
Ọgbọ̀n ẹ̀sà, ọgbọ̀n ẹ̀sà ní ràkúnmí ní tí ẹranko kankan ò bá ní.
Allahu akbar.
Ọ̀kan lẹ̀ ń gbọ̀n.
Ọ̀kanù ń bẹ
Ọgbọ̀n ẹ̀sà
tí ó sì jọra wọn tó tó Ọlọ́run.
tọkọ̀ ọ̀kan ò jọra wọn. Buhari rẹ Ọlọ́run.
Allah.
Ràkúnmí Sálíù ń jáde lára àpáta, ó sì ṣe wọ̀.
Àpáta níwájú ẹ̀.
Sálíù wá ń bi pé ta ni mí? Ń pé anta nabiyullahi, anta Salihu nabiyullah. Ó sọ̀hún bí èèyàn.
Allah.
Ń wá ń bi pé ǹjẹ́ àwọn ànábì kan ṣáájú mi? Ó wá wo ọmọ rẹ̀. Ọmọ náà wò ó. Bí ràkúnmí bá ti sọ pé ní ràkúnmí bó bá ti ní la ilaha, torí Lárúbáwá làwọn sámúdáwá sọ.
Lárúbáwá làwọn sámúdáwá sọ.
Àtàwọn ádáwá.
Àtàwọn ádáwá.
Lárúbáwá ni wọ́n.
Lárúbáwá ni wọ́n.
Àwọn Lárúbáwá àtàkọ́kọ́.
Àwọn Lárúbáwá àtàwọn kọ́kọ́.
Tó nígbà tí ràkúnmí ní la ilaha illallah, ọmọ náà ní la ilaha illallah. Ó wá bẹ̀rẹ̀ Ádámù nabiyullah, Ádámù sọfíyullah. Ọmọ rẹ̀ ó ní la ilaha illallah.
لا إله إلا الله.
Bó bá ti dá kọ̀ọ̀kan, ọmọ náà ó tí tó fi wá dérí Sálíù. Sálíù wá ní ìjáwọn ànábì mi tó ń bọ̀ lẹ́yìn mi. Ó wá kà wọ́n. La ilaha illallah. Ràkúnmí náà, òun jẹ́ kan náà àwọn ẹranko mẹ́wàá tó ṣe wípé a bá wọn lálìjánnà ni, kìí ṣe pé àwa wọn là á wọ̀ ọ́.
Gómìnà àbá wọn bẹ̀ ni
Bọ́lọ̀ Ọlọ́run kádàrá káwa náà wọ̀ ọ́ o. Torí a tọrọ ni.
آمين.
àtọ̀rọ̀ ni.
Àhẹ́rùn gbogbo bó ti wò wá kó lè rí, a bá wọn bẹ̀ ni.
Allah.
Ájì ọ̀ràn tí àwọn ẹran náà bá ń ka wọn. Wàhúdìhúdà Bìlìkísà.
وهدهد بالقيس ونملة بعلها.
Àwọn èdè ọjọ́ sí.
Èdè ọjọ́ sí o.
Amúkùnrin
ونملة بعلها.
ọba àwúrẹ́bẹ̀ ni.
Ọba àwúrèdè nì, amúkún nì.
Amúkùnrin ẹ̀wọ̀ bí ràkúnmí ti mọ́.
Ẹ wo bí ràkúnmí ti máa, ẹ wo bí àwúrèdè ti máa.
Ẹ̀wọ̀ bá àwúrẹ́bẹ̀ ti mọ́. Òun tún wá múkùn.
Òun tó wá múkún.
Síbẹ̀ gbogbo àwọn yòókù wá wípé amúkùn la máa tẹ̀lé.
Wọn ò kọ́ tiẹ̀.
Ṣé èyí tó múkùn yìí la máa tẹ̀lé? Bí ànábì wa Sùlèmánà tọ́lá ọba ń gbé wáfà hamnaha Sùlèmánà. Àwọn ìtàwé ìtúkọ̀ ní kéwú.
Allahu akbar.
Àwúrẹ́bẹ̀ ni.
Àwúrèdè nì.
Buraku safiyul khaliqi.
براق شفيع الخلق ناقة صالح
Ọlọ́run tó tó.
وعجل لإبراهيم كبش لنجله.
Aliburaki.
Aliburaki.
Buraki.
Buraki.
Tí Ànábì wa Muhammad.
Tí Ànábì wa Muhammad.
Tó gùn láti Maka.
Tó gùn láti Mẹ́kà.
Dé Darussalami.
Dé Darussalam.
Darussalami ìní àwọn Júù ń pè ní Dẹ́irúsálẹ́mù. Àwọn ló lọ.
Àwọn lọ́lọ́.
Darussalami Ní Lárúbáwá ń pè é.
Darussalam. Lárúbáwá ń pè é.
Dẹ́irúsálẹ́mù.
Jerusalem.
Ìní tí làwọn Júù ń pè é.
Júù ń pè é.
Àwọn tí wọ́n wá gbà fún Jésù níbi tí wọ́n ò tẹ̀lé lánàá tiẹ̀ tán wá ṣe báwọn làwọn ń tẹ̀lé, tí wọn kì í ṣe Lárúbáwá, tí wọn kì í ṣe Júù, àwọn ni wọ́n wá sọ di Jerúsálẹ́mù.
Ṣe Júù.
براق شفيع الخلق ناقة صالح
Bẹ́ẹ̀ ni jẹ́ kọ́. Báwọn bá ń pè dá, àwọn máa pè dẹ́. Sàlá sàlẹ̀.
وعجل إبراهيم كبش لنجله.
Àáké Kùránì náà bẹ́ẹ̀. Alukurani láwọn àwọn tí wọ́n fi ké àmọ́ wípé inna salati wa nusuki.
Alukur'ani. Àwọn tí wọ́n fi kí
إن صلاتي ونسكي.
Inna salati.
إن صلاتي ونسكي
Ànábì ló ké ẹgbọ́n náà tóbi. Wa mahayaya.
ومحياي ومماتي.
Wa mahayaya.
ومحياي ومماتي لله
Àwù ọ̀pọ̀ àgbà.
رب العالمين.
Alukurani
Alukur'ani.
Oríṣi àwọn méje ni bàbá fi kọ́ wa.
Èyí tí àwọn méje ni bàbá wa fi kọ́ wa.
Kí wá ṣe pé bẹ́ẹ̀ ní odindi.
Ní odindi.
Àwọn àyà tá a máa fi 40 àwọn ké ń bẹ ní Alukurani.
Àyà tá a máa fi 40 àwọn akẹ́tọ́ yẹ pé àyà kan ní bẹ́ẹ̀ ní Alukur'ani.
Irú inna Yusufa àbí Yusufu ayuha sidiku.
يوسف أيها الصديق.
Yusafu.
يوسف أيها الصديق.
Yusufu.
يوسف أيها الصديق.
Ẹni ó ké kúlú wà ẹni ó ké kúlú wà láàlẹ́ kan ní lámúyà lídí wà lámúyú ńládí àyíké ní wà lámúyú ńládí wà lámúyú ńládí.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹ má ké wà lámúyú ńládí. Àmọ́báka Yusufu ọ̀lẹ́ ní Yusufu, Yusafu, Yusufu, Yusufu.
Bàbá kan Yusuf.
40 àwọn ni bàbá fi ké.
40 àwọn.
يوسف يوسف
Sáké kan náà.
يوسف أيها الصديق.
Nítorí náà jàmá Mùsùlùmí,
Jàmá Mùsùlùmí.
ẹ wá rí nínú oṣù 12 tọ́lọ́run ọba fún wa yìí, Ọlọ́run ọba wá tún fún wa ní àwọn wòlíì oṣù 4
Ọlọ́run tó wá fún wa ní àwọn wòlíì oṣù mẹ́rin.
tó ṣe wípé dáadáa tá a bá ṣe nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin náà, oore tá a rí ń bẹ̀ ó ju tóṣù mẹ́jẹ̀ẹ̀jọ tọ̀hún lọ.
Ha!
Ẹ̀ṣẹ̀ tá a bá sì ṣẹ̀ nínú oṣù mẹ́rẹ̀ẹ̀rin, ẹrù tá a rù, ẹrù tí mú ní yọké ni.
Ha! Ẹrù tí mú ní yọké sẹ́yìn náà ró mọ́.
Rajab, Ṣàbánà, bí Ramadana ti tó òun ò sínú àwòlí oṣù tá à ń wí yìí o.
Rajab, Shaban, tó tó Ọlọ́run o, ààyè tiẹ̀ ọ̀tọ̀.
Ayé títí ọ̀tọ̀.
Kálukú pẹ̀lú ààyè tiẹ̀.
Òun lọ́lá tiẹ̀ ní.
Òun lọ́lá tiẹ̀ ní kò dí tì yókù lọ́wọ́.
Kò ẹ̀hẹ́n, la ilaha illallah.
Tó tó Ọlọ́run ìbá rẹ̀.
Kò sínú àwòlí oṣù. Bẹ́ẹ̀ náà ni wòlíì ọ̀rọ̀ ń bẹ.
Wòlíì ọ̀rọ̀ náà sì ń bẹ.
Wòlíì ọ̀rọ̀.
Tó tó.
Kàwú.
Náà.
Ẹ mọ̀ ká àwọn wòlíì ọ̀rọ̀.
Ọlọ́run jẹ́ ṣáájú pẹ́.
Gbogbo ọ̀rọ̀ tá a máa sọ láyé, àwọn mẹ́rin lọ́lọ́wọ́ bá fi ṣe wòlíì lórí gbogbo ọ̀rọ̀.
Tó tó rẹ Ọlọ́run ẹ sọ lónìí àbójúgbà.
Bó ti ṣe fi àwọn mẹ́rin ṣe wòlíì oṣù, bẹ́ẹ̀ ló fi àwọn mẹ́rin ṣe wòlíì Àmọ́ gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin mẹ́rẹ̀ẹ̀rin yìí ni a wá lọ́mọ tí wọ́n pà tó sì karùn-ún.
ọ̀rọ̀. Tó tó Ọlọ́run.
Bẹ́ẹ̀ làwọn gbogbo àwọn ànábì ẹ àwọn mẹ́rin lọ̀gá.
Bẹ́ẹ̀ làwọn ànábì náà. Àwọn mẹ́rin lọ̀gá.
Kọ́lọ́hún ó tó wá tún fi ìkarùn-ún dé. Bẹ́ẹ̀ lọ̀rọ̀, bẹ́ẹ̀ ni tírà,
Bẹ́ẹ̀ ni tírà.
bẹ́ẹ̀ ni àwọn àfáà, bẹ́ẹ̀ làwọn sàhábà,
Bẹ́ẹ̀ làwọn àfáà, bẹ́ẹ̀ làwọn sàhábà.
bẹ́ẹ̀ làwọn àìmọ̀, àwọn ìmáàmù.
Àwọn ìmáàm.
Ọlọ́run fún àwọn mẹ́rin mẹ́rin ṣe ẹ̀hẹ́n nínú tàwọn ànábì ulul azmi Nuhun.
Ìlà.
أولو العزم نوح والخليل بن آزر
Ẹ má bínú pé mo dá yín dúró.
وموسى وعيسى والحبيب محمد.
Àwọn márààrún ni.
Àwọn márààrún ni.
Mẹ́rin kan ni.
Mẹ́rin gan ni.
Àwa fi ọ̀kan tún ṣe àpọ́nlé wọn.
Ọ̀gá. Àtúnwábọ̀ kan sàpọ́nlé wọn.
Bẹ́ẹ̀ làwọn sàábé, bẹ́ẹ̀ làwọn tírà, Tòrétà Ìsá, Tòrétà Mùsá, Ìnjílà Ìsá, Zabura tó dáa.
Bẹ́ẹ̀ làwọn sàábé. Bẹ́ẹ̀ làwọn
أولو العزم نوح والخليل بن آزر
Ọlọ́run tó tó fún un.
وموسى وعيسى والحبيب محمد.
Àwọn wòlíì ọ̀rọ̀. Àwọn wòlíì ọ̀rọ̀.
Àwọn wòlíì ọ̀rọ̀.
Gbogbo ọ̀rọ̀ tá a máa sọ.
Gbogbo ọ̀rọ̀ tá a máa sọ.
Èló lè yí?
Èló lè yìí?
Ẹ̀bà múṣẹ́ńjì.
Ẹ̀bà Músẹ́ńjì.
Ń gbà.
Ń gbà.
Mo fún ọ, mo ò fẹ́ mọ́. Wá máa lọ.
Wá máa Padà.
Kó ń bí padà. Gbogbo ọ̀rọ̀ tá a máa sọ yányán.
Yányán.
Àwọn wòlíì rẹ̀, subhanallahi.
Allah.
Ìkejì ni Alhamdulillah. Ìkẹta ni la ilaha illallah. Ìkẹrin ni Allahu akbar. Èyí ọmọ tí wọ́n wá pọ̀ ní la haula.
أولو العزم نوح والخليل بن آزر وموسى وعيسى والحبيب محمد.
Àwọn ọ̀gá ọ̀rọ̀ nù ni.
Àwọn ọ̀gá ọ̀rọ̀ nù ni.
Ṣùgbọ́n ní àwọn lọ́gàá lọ́gàá.
Nínú àwọn lọ́gàá lọ́gàá lọ́gàá.
Mẹ́rẹ̀ẹ̀rin sí márààrún.
Mẹ́rẹ̀ẹ̀rin sí márààrún.
Nínú àwọn ànábì.
Nínú àwọn ànábì.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù tún wá ṣe bàbá ànábì Muhammad.
Tó wá ṣe bàbá ànábì Muhammad àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Bẹ́ẹ̀ máa bá àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ọ̀kan ó dúró wájú, ọ̀kan lẹ́yìn, ọ̀kan lọ́tún, ọ̀kan lósì. Wọ́n wàá pé ta ló wà ní ọgbà náà, ànábì ó pè mí ni.
Tó tó Ọlọ́run o, sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni tírà.
Bẹ́ẹ̀ ni tírà.
Bẹ́ẹ̀ ni àwọn wòlíì. Bẹ́ẹ̀ làwọn àfáà. Bẹ́ẹ̀ làwọn ìmáàmù. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ làwọn ọkùnrin.
Ọkùnrin ló lórí.
Ọkùnrin ní olórí.
Nínú tírà Ọlọ́run, àwọn obìnrin ló lórí.
Àwọn obìnrin ní olórí.
Nínú gbogbo obìnrin yẹ́nyẹ́ pátápátá, obìnrin tí Ọlọ́run ọba ń pè lọ́kùnrin.
Obìnrin tí Ọlọ́run bá ń pè lọ́kùnrin.
Ee, ó pè lọ́kùnrin.
Ó pè lọ́kùnrin náà.
Bí bá bá fẹ́ kéwù rẹ̀, fanafakana fi ha, yóò tún ní fanafakana fi hì.
Àbí Ọlọ́run o.
Àbí òwí bẹ́ẹ̀? Yóò sì lo pronouns ti ọkùnrin. Mariama ìyá Jésù lọ́lọ́mù á lò fún.
Allah.
Ní àsìkò tí ànábì wa Sàkárì yá, obìnrin kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ kírun ní mọ́sálásí.
Kò tànàbí wa Zakariya.
أولو العزم
Àmọ́ wọn ní Màríyámà, ó yá máa lọ mọ́sálásí.
والخليل
Ó dá wàhálà alẹ́ ní ọkọ̀ dé mọ́sálásí. Pé kí lóbìnrin wá dé bí?
وموسى وعيسى والحبيب محمد.
Ọlọ́run lèmi mo ní ó máa bọ̀. Ọlọ́run lèmi mo pè é.
Mo pè é.
Nígbà tí Ọlọ́run ọba ń pè yá Màríyámù ukùnù tí lírọ̀ bíkì wásídùdí wárkàrí má àràkìrí.
يا مريم اقنتي لربك
Ọlọ́run ní Màríyámù Ṣe pẹ́pẹ́ fún fẹ́mi Ọlọ́run ọba rẹ̀.
واسجدي واركعي
Sùjádà fún mi. Lọ́lẹ̀ rùkú pẹ̀lú àwọn ọkùnrin tí ń bẹ mọ́sálásí.
مع الراكعين.
Àwọn ọkùnrin wo ní ń bẹ ń bẹ?
Àwọn ọkùnrin wo ní Kí wọ́n ní tọ̀ ní?
Kí ni wọ́n ní tọ̀ ní? Kí ni wọ́n tiẹ̀ jẹ́ tọ̀ jẹ́ rí?
يا مريم اقنتي لربك
Kí ni wọ́n mọ̀ tó mọ̀? Ìyá Jésù lọ́rọ̀ ń ṣe bẹ́ẹ̀.
واسجدي واركعي مع الراكعين.
Kò sì tí ì bí Jésù jọ náà. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Kò bí Jésù. Ó wá ní ọ̀tá. Irú obìnrin wo leléyìí?
واسجدي واركعي مع الراكعين.
Khadija, ìyàwó Ànábì wa Muhammad.
Khadija. Ànábì wa Muhammad.
Ó jẹ́ kan náà àwọn obìnrin tí Ọlọ́run bá ń fọwọ́ sọ̀yà pé obìnrin ni.
Obìnrin ní.
Obìnrin bí ọkùnrin.
Obìnrin bí ọkùnrin.
Òun ló tún kọ́ Ànábì Muhammad lẹ́kọ̀ọ́.
Òun ló tún kọ́ Ànábì wa Muhammad lẹ́kọ̀ọ́.
Níjọ́ tá a rán Jìbìrìlù sí.
Ìjọ aná Jìbìrìlù.
Tí ń pè wọ́n òrírù yìí rí.
Ìrúrú èyí rí.
Khadija tún Kubura, ó ní bó bá ṣàlìjẹ̀nú ni wọ́n mọ̀ nísìn, bó bá sì ṣe pé ìránṣẹ́ Olúwa rẹ mímọ́ ni wọ́n mọ̀. Ó bá tú ìbòrí rẹ̀, ọ̀hún rí olówó orí mọ́lá. Màláìkà ni o, màláìkà ni.
Màláíkà ni.
Irú tọ́lọ́wọ́ bá rán sí Musa àti Isa ìní o.
Ní.
La ilaha illallah. Òun lójú yí ànábì.
Sallallahu alaihi wasallam.
Kì í sì ṣe bórẹ́ nìkan ṣe.
Àlàyé fóun náà.
À Buhari rẹ Ọlọ́run
Tó rẹ̀ bàrẹ̀ o.
ló wá sọ fún ànábì.
Wá sọ fún Ànábì.
Ó ní kíní kan ò ní sí ọ́, mo fi ọwọ́ sọ̀yà fún ẹ, ọba tèèyàn jẹ́.
Ìkẹ́kọ̀ọ́ Ọba tèèyàn jẹ́.
Ọ̀dẹ́rọ̀ lẹ́rù nu.
Ọ̀dẹ́rù ẹlẹ́rù nù. Ọ̀pẹ́ kí tèèyàn má
Ọ̀sìn pé kí tèèyàn kan má dà, kò sí ẹni tí ó da tiẹ̀ nù. Ọlọ́run ọba rẹ ní ń bọ́ sọ̀rọ̀ o. Taparada ànábì pé dá fìrí ní sàmìlì ní.
Ya Maryam qunuti
Ìpè daṣọ bò mí. Ànábì lọ lè mú àdìsáà.
Wasjudi
Àwọ̀tẹ́lẹ̀ mi.
Warka'i
Àwọ̀tẹ́lẹ̀ mi wọ̀ fún mi, wọ̀ fún mi, kó òtútù yìí pọ̀.
Òtútù yìí pọ̀.
Ọlọ́run bá wá pè ní pé tàwádà.
Ọlọ́run pé ń pé.
Wípé yá àyùhà musa mílù, ìwọ tó ń wípé yí sọmọ́ mi daṣọ bò mí, ọmọ pé mi Ọlọ́run rẹ ní.
Ya ayyuha
Bí ò bá wá sí tàdídá, ṣé bọ́ ti mọ wí lẹ́nu?
Qum al-layla
Tó tó fún Ọlọ́run.
illa qalila.
Yá àyùhà mutadafiru, kìí ṣe pé kó tún wá jòkó kú ǹdẹ.
Ìdè.
Fáǹdì máa ṣe wá sí fáyé ni.
Máa ṣe wá sí fáyé ni.
Òun ló gbé sáyé.
Òun ló gbé sáyé.
Tí fi ṣe wá kún fáǹdì wàrọ̀ bákà fàkàbír wàsíyábàkà fatọ̀hír wàrúdà fàhàjúr.
Ya ayyuha
Nítorí ẹ̀yin ẹgbẹ́ ṣẹ̀ríkọ́rọ̀ ẹgbẹ́ là ń sọ yìí, àwọn ẹgbẹ́ obìnrin, àwọn ẹgbẹ́ ọkùnrin, àwọn ẹgbẹ́ ẹranko, àwọn ẹgbẹ́ ọ̀rọ̀. Ẹgbẹ́ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o.
فطهر والرجز
Ẹ má rò pé àṣọ tẹgbẹ́. Àwọn ẹgbẹ́ ẹyẹ, ẹgbẹ́ àwọn ẹgbẹ́ ràkúnmí àti sọ gbogbo ẹ̀ fún yìí.
Àwọn ẹgbẹ́ rà.
إن عدة الشهور عند الله 12 شهرا كتاب الله يوم خلق
Àwọn ẹgbẹ́ oṣù, àwọn wòlíì rẹ̀. Gbogbo ẹ̀ lẹ ti gbọ́. Kẹ́lẹ̀ bá mójúṣe tiyín náà. Mùsùlùmí ṣe káti tàdí ló jẹ́ àmọ́ sọ gbogbo àwọn àlàyé wọ̀nyí.
منها
Ẹ má bàbàrà kinní kan lọ́dọ̀ àwọn kiri yó.
حرم.
Wọn ní nǹkan kan.
Wọn ò ní nǹkan kan.
Bí Mùsùlùmí bá mọ oore tí Ọlọ́run bá ṣe fún un látara Bisimilahi Rahman Rahim.
Tó tó.
Ẹ́ dípò wípé ànábì wọn bí wípé àmì wọn láàfin mọ̀ pálíkì á máa sọ mọ́. Ó ní jọba ti di báyìí rí bísímìláì lára ògiri ríkùrí àlìkìyàmọ̀ dénú.
Tó tó Ọlọ́run o. Allahu.
Gbogbo àwọn posters àti fi bísímìláì síbẹ̀, àwọn gífìtì
Síwájú ẹ̀.
Àwọn invitations.
bísímìláì ràmọ́ra ẹ̀mí ń bẹ́ ń bẹ́, àwọn ifi invitation bísímìláì, àwọn ará bísímìláì ràmọ́ra ẹ̀mí síbi aṣọ, àwọn ará sí fìlà, Bá ti ṣẹlẹ̀ àlìkìyámà dé, ànábì sọ.
Àwọn
Gbogbo àwọn ànábì Ọlọ́run bísímìláì jẹ́ ìsìnmí tá a fún wọn tí wọ́n lò ọjọ́ ògóńgó òṣòro là á fún wọn àìrìlísì ẹ̀.
Tó tó rẹ Ọlọ́run o.
Bá ànábì kan bá sì ti lọ ìlọ pẹ̀lú ẹ̀ ni. Mọ́gbàtà ànábì dé lọ lọ́wọ́ bá ń tó ànígbé lọ mọ́ náà là á máa wò mọ́ wọn láà.
Ní kálẹ̀ mọ́. Àní kálẹ̀ mọ́.
Àwọn àgbẹ̀ pálapàla ní ti àwọn tiẹ̀ á máa wò yí mọ́ wọn láà. Àníjàtẹ́gùn máa gbé wọn mọ́.
Allahu.
Àníjàtẹ́gùn máa gbé wọn bá ń rí bísímì láì lára ògiri wọn.
Allahu.
Nítorí náà yín tẹ́ ẹ máa ṣe pósítà in the name of Allah ni ẹ máa kọ, ẹ máa kọ bísímì lára mánì ti Lárúbáwá Ràhímì ti torí pé àwọn alífábẹ́ẹ̀tì yẹn alífábẹ́ẹ̀tì Ọlọ́run ni.
Ẹsẹ̀ pẹ̀lẹ́.
Ń bẹ́ẹ̀ àwọn tata tí à ń kọ́ sí wọn láyà, wọ́n ń pè ní eṣú.
Èṣù.
Ọlọ́run pé fàrísálínà àléhìm túfánà wal jàrádà wal kùmálà wad dọ̀fádìá.
فأرسلنا عليهم الطوفان والجراد والضفادع والقمل.
Àwọn tata tí wọ́n ń pè ní eṣú, Ọlọ́run má fi bá wa jà. Àwọn àgbàlagbà ni wọ́n mọ̀. Tata yìí tí wọ́n ń pè ní jàrádà, àyà wọn wọ́n kọ́ síbẹ̀ ní alífábẹ́ẹ̀tì ń pé náhánù junudun minal ajinad
Tátà yìí.
أجناد
sallatanallahu ala al-ibadi.
على العباد.
Wọ́n kọ́ sáyà àwọn lédè Lárúbáwá ní alífábẹ́ẹ̀tì tá à ń fi ń kọ nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa gbé hàn tú ò dáa, àbọ̀ mímọ̀ ní dà yín láàmú o.
Ẹ̀jẹ̀ ń pẹ́ àǹtú ọ̀dá.
Ìhàntú dáa, Ọlọ́run náà hàn án, ó hàn án, ó sì fún wa láṣìírí rẹ̀.
Àǹtú dá. Allahu akbar.
Ó fáwọn àfáà láṣìírí rẹ̀ ní wíwọ́n o, èyí sèmi ní wí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn àfáà ló, àwọn àfáà ní, ọfá àwọn àfáà láti rí ẹ̀.
Ó fáwọn àfáà láṣìírí rẹ̀. Ìhàntú
Àǹtú.
bí èèyàn bá mu fátíà, ọmọ fátíà ọ̀hàn 100 ní bó ti ṣe wà ní Àlùkùránì, ó sì fọ́ ọmú àjẹ́ kan ò ní rí ẹ̀dọ̀ rẹ mọ́. Wọ́n bàbá wa tẹ́bí ṣe wọ́n ní ẹ máa wọlé.
Allah.
Iná
إن عدة نحن جنود الله من الأجناد سلطنا الله على العباد.
sàn. Ẹni ó bá rí eṣú, àwọn tata kan ní jẹ́bi àwọn àgbàlagbà, wọ́n sì Ọlọ́run sì ṣe lẹ́tọ̀ọ́ a lè jẹ wọ́n.
Dáadáa.
A lè jẹ wọ́n dáadáa tó ń ti tí Ọlọ́run kọ sí
Dáadáa.
Àyà wọn
àyà wọn, Ọlọ́run ṣe ní ìwọ̀.
èèwọ̀.
Tó téèyàn bá han bí fatia, ó wá tó 100, ó sì kọ́, ó sì mú àjẹ́ ò ní rí ẹ̀dọ̀ rẹ̀ mọ́.
Allah.
Nítorí ẹ̀dọ̀ náà làwọn á jẹ. Ọ̀gbọ́n nítorí ọba pa ẹran tó ọba fún àjẹlẹ́dọ̀ yóò pé tàǹkọ́
Alọ́kọ̀ ọmọ yẹn
náà dùnú
نحن جنود الله من الأجناد
tó tòrò Ọlọ́run.
سلطنا الله على العباد.
Nítorí náà mo sọ pé ní ìka àfábẹ̀lá ni ẹ nà sí mi nígbà tí wọ́n yẹ ké, nítorí ìka yìí ni wọ́n fi bu ẹbu bí a bá sin gbẹ́rẹ́ tán.
lẹ́ẹ̀kan. Káàrin òní. Ọ̀yá ọ̀yá, gbérí dúró, gbérí dúró, gbérí dúró, gbérí dúró.
Ìka gbégbégbé lánàá dùnú dùn.
نحن جنود الله من الأجناد
Láwọn tí wọ́n mọ̀ ń pa rẹ̀ là ń sọ yìí o, ààrẹ àtẹ́kàn àtàdìtàdì tí ó
سلطنا الله على العباد.
tó tòrò Ọlọ́run
Tó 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 kálukú pẹ̀lú ń ta dámà.
kálukú pẹ̀lú tiẹ̀. Ẹ̀yin ẹ wá sọ ọ́ di wípé ìka lérí ni tàtà yẹn ń lẹ sọ́dà bẹ́ẹ̀ nínú ti Yorùbá ẹ̀ṣẹ̀ tẹ̀ gbé lọ ti sánmà tẹ̀ ń lo tilẹ̀ ti sánmà nìyí.
Tàtáyà yìí.
Bá ànábì ń bá ń ṣe kútúbà
Tọ́lọ́
Bá nábì bá
ká ṣe ìka ibà yìí pé la ilaha illallah súnà tànábì ni. Bá ànábì tí tó bá sì dé bí irun kò gbọ́dọ̀ sọ pé èmi ni Muhammad, yóò sọ pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah.
bí tí sẹ́nu.
Kò gbọ́dọ̀ wípé ṣe bẹ́ẹ̀ ìjẹ́ bẹ́ẹ̀ rárá, bọ́lá náà bá wí bí òkú wí nu.
Sallallahu
Allahu.
La ilaha illallah bọ́lá náà ti wí nu. Àní shahiditu anni la ilaha illa ana wa anna Muhammadan abdi wa rasuluhu.
wa rasuli.
Ẹ̀dá pẹ̀ gbọ́lọ̀ tó bí.
Allah akbar.
Ànábì ò gbọ́dọ̀ wípé èmi náà mà lọ́wọ́ máa ń pè wọn wá wá rárá.
Èmi ni mọ̀.
Ṣùgbọ́n ní ẹlòmíì lè pàdé rẹ̀ kó ní ashhadu an la ilaha illallah wa annaka Rasulullah. Àmọ́ ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo náà bá fẹ́ sọ̀rọ̀ tí máa ń bá yàn sọ̀rọ̀, ó ní an tashhada annahu la ilaha illallah wa anni Rasulullah.
Allahu alayhi wa sallam.
Tó tó rẹ̀ Ọlọ́run.
Sáré o.
Nípa báyìí, afànẹ́bì náà fi bí Ọlọ́run gbogbo wa tá a pé lónìí oríire ọlọ́mọdé ó dorí ibú.
Nípa báyìí,
Àmín.
Àmọ̀dùnú ọlọ́mọdé ó fọ́.
Àmín.
Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé hàn tó o, ẹ dákun, kìí ṣe pé Abú yín níjòkó yìí o.
Kò dáa.
yín o,
Ìmọ̀ náà ló gùn yín o.
ìmọ̀ náà ni.
Ìmọ̀ táwọn aṣíwájú ò mọ̀ ló gùn yín.
Ọlọ́run yóò dá fún yín.
Kìí ṣe pé à ń bu yín, kò sí tí ègún yàn.
Ààbò yín
Naam.
Àmọ́ ẹ̀yin ní ti yín, ẹ dákun, ẹ máa mọ̀, ṣùgbọ́n ẹ bẹ ẹni tí ẹ bá finú tán tẹ́ ẹ fẹ́ tí ń fẹ́ yín.
Yóò bá hàn yín.
Bẹ́ẹ̀ bá sì bẹ̀yàn ládùúgbà ẹni tẹ́ ẹ fẹ́ tí ń fẹ́ yín, iná ni ẹ bẹ̀.
ní ẹbẹ̀ ládùá.
Torí àwọn tí tún gbé nǹkan míì lé ní òfin akóbìnrin ó máa tójú bọlé.
Ní lọ́wọ́.
Ọlọ́run má jẹ́ àṣàgbákò aburú.
Àmín.
Ọlọ́lá haúlá.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ̀yin ẹgbẹ́,
Ẹ̀yin ẹgbẹ́
gẹ́gẹ́ bá a ṣe sọ̀rọ̀ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́nà ẹgbẹ́ gbólóhùn ẹgbẹ́ ẹ̀, kódà àwọn atẹ́gùn náà lọ́gàá wọ́n pọ̀, wọ́n sì ní sáfú sáfú. Àmọ́ àwọn atẹ́gùn kan bẹ tọ́lọ́run recognize.
níjọ níjọ
Àwọn asif, asif atẹ́gùn ní jẹ́ bẹ́ẹ̀.
Naam.
Atẹ́gùn kan bẹ tó ń bá dì, òun ó dì sóyè, tó bá dì báyìí ó lè gbé èèyàn tí ó sì máa gbé lọ, tí ó máa gbé lọ bí ó bá fẹ́.
ìjọba fẹ́
Ó lè jẹ́ bí èèyàn bá fẹ́, ó lè jẹ́ bí tó náà bá Ọlọ́run sí bẹ́ẹ̀ fún ẹlòmíì nínú èèyàn tó ikú bá ṣe bísímìlà àtẹ́gùn kájọ ní ó sì jòkó lérí rẹ̀, yóò sì máa gbé lọ bí tí
Fẹ́.
tọ́fẹ́.
tó bá fẹ́ lọ.
Allahu akbar.
Ó ṣe bẹ́ẹ̀ fáwọn ànábì kan, ó ṣe bẹ́ẹ̀ fáwọn wòlíì kan. Ọlọ́run kó mú alálùbáríkà wọn.
Àmín. Naam.
So tí ojúṣe ti ọmọ ẹgbẹ́ tayé,
Ojúṣe tọmọ ẹgbẹ́ tayé,
òun náà ni wípé ẹ̀hún ó pin àwọn èèyàn mọ́ kánjú, mo fà nẹ́bẹ̀ yẹn má kánjú, àgbòwò.
ẹ má kánjú, àgbò pẹ̀lú yọ̀dá
Àmọ́ ń gbà ní ojúṣe ẹgbẹ́sẹ́gbẹ́, ẹjẹ́ aṣọ tayé náà, ẹgbẹ́ ọ̀run là ń sọ láti kan. Àbẹ̀wọ̀n ẹgbẹ́ ọ̀run kan ń sọ, àwọn ṣùgbọ́n àná láì ẹgbẹ́ ayé ni. Àwọn aláwọ̀láwọ̀ láwùwátà ẹgbẹ́ ayé nù, gbẹ́gbẹ́ ọ̀run ni. Ẹgbẹ́ tayé ojúṣe rẹ̀ ni wípé kẹ́ máa ran ara yín lọ́wọ́.
Ara yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ bá pa owó, kódà ẹ lè fi promote ẹni ó bá ṣubú kẹ́ gbé dìde.
Ẹnìkan
Ntẹ́gbẹ́ ẹni ó bá jẹ gbèsè kẹ́ bá a san, kọ́ra máa dá padà díẹ̀ díẹ̀ lóníbàámu pẹ̀lú tí ò ní pa ẹgbẹ́ la, tí ó sì ní pa òun náà lára, tí ó sì ní lélẹ̀ nú, tí kálukú ló mọ̀ pé òun dájọ́ ni tòun náà ń bọ̀, tí àwa mọ̀nà tọ́lọ́run ó gbé gbà.
ìràn ẹ́ lọ́wọ́ ni. Pa ẹ̀yìn náà ẹgbẹ́ la òun náà la.
Ojúṣe tẹgbẹ́nu.
Naam.
So tójúṣe yìí bá ń bẹ, ẹni tí ó tún fi owó pamọ́ síbi ó fowó pamọ́, Tí ó tún níbi àwọn àjọ kan tí ò ní lélẹ̀, tí ó tún níbi cooperative kan tí ò ní jẹ́ tìyí tí
Tí ò ní lélẹ̀ nù.
Tí ò ṣètò lélẹ̀ tí ní wọlé tí ẹgbẹ́ wà fún un. Bẹ́gbẹ́ ń bá wá ń rí bẹ́ẹ̀, ẹlòmínú máa wọ́nà àti jọyìn Ẹgbẹ́.
ẹgbẹ́.
Ẹ máa wá gbàdúrà káàkiri ilé ara yín, ń gbèsè pé mùsùlùmí ni yín, pẹ̀tọ̀ ilé lágbájá ló kàn níjọ́ mẹ́jọ. Àgùbá ìlànà wákàtí kan náà ni àdúrà ẹgbẹ́ ìgbọ́ àṣedálẹ́yìn kádúrà ẹgbẹ́. Ẹ̀bá àdébẹ̀ ń gbẹ̀ ti finú konú tẹ́ ti fẹ́ràn ara yín. Káyébélá ọlá ọ̀lá kùwátà ilá bìlà kásì mọ́kànlá mọ́kànlá. Aláàjì wa Sáàdù tá a wá bá ọlọ́ndàkùn má gbé ṣubú láàlà mọ́kànlá bínú yín bá dáa débẹ̀ ó dò náà nù. Ẹ̀ sì rí tẹ́ ẹ fẹ́ rí. Bọ́rọ̀ bá sì ṣẹlẹ̀ tẹ́ ẹ lọ lè dúró tira yín, torí kò sẹ́ni tí ó dáa fún títí òtún ní bá a. Bó dáa fún yàn tí ó bá a, bí ò dáa fún yàn tí ó bá a, kò sẹ́ni títí tí ò ní bá ẹ ajẹ́ni tí ó Ṣe sùúrù, ẹ sùúrù, ẹ ṣe sùúrù.
Tẹ́ dùn tira yín. Yóò padà dá.
Gbogbo ẹ̀ ló padà ẹ máa fura yín ní ọkàn balẹ̀.
Ọkàn balẹ̀.
Àǹfààní ẹgbẹ́ nù. So pẹ̀lú ògo Ọlọ́run á tún máa sọ ńgbà ẹgbẹ́ yín bá tún pè wá ń jọ́ mi. Àwọn ẹgbẹ́ tiẹ̀ tó ń wò mí ni o, á máa sọ yòókù.
Naam.
Ẹjá gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Aláàjì wa dáná ìbí Ọlọ́run ṣàlékún dùnú yín.
Àmín.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà yín.
Àmín.
Ẹ bí mo ti ṣe lé ní òde ohun Aláàjì wa bàbá wa ọlọ́lá wa Alhaji wa Tajudeen, àwọn nílápá làáfíà ṣàlékún dùnú yín. Àti gbogbo àwọn bàbá wa ní ní alábà ńlá, bàbá alábà ńlá, Ọlọ́run ṣàlékún dùnú yín.
Ìkàlẹ̀. Àmín.
Ọlá máàlìkì yomi díìnì.
Insha Allah.
Bẹ́ẹ̀ ti wá mi wá nínú ọdún gbogbo rẹ̀ yín, Ọlọ́run tó máa wá yín ni.
Àmín.
Yóò sì máa rí yín ọlá àwọn ẹni rí.
Àmín.
Gbogbo ẹ̀yin àgbàlagbà, àyíká àdúgbò ọlọ́mọdé ó bàjẹ́ o.
Àmín.
Aláàjì wa dáná ìbí ẹ bá gbọ́dọ̀ tó láwọn àgbàlagbà.
Allahu akbar.
Orúkọ ọlọ́lá wa Aláàjì wa dáná ìbílẹ̀ wa gba owó náà, bisimilá, ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Owó náà.
Bàbá wa gba owó tán, àdúrà ń bẹ o. A lè ṣàdúrà bàbá rójú ara wa mọ́ ńlọjà fi àdúrà sígbẹ̀yìn.
Naam.
Àmọ́ àlè ìgbowó bàbá rójú ara wa lójá kì í síwájú.
Bẹ́ẹ̀ni.
Àwọ̀ àṣàdúrà wa lálọ́dún bí ó sì ti máa wà dídú àlùkìyámọ̀ nu kò ní yí. Abdullahi ló gbé kalẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá sì fọwọ́ sí, ó sì bá àyà Kùránì mu. Àwa la ní ẹja ṣàdúrà, àmọ́ ẹ má wàá bàbàrà rẹ̀ lásìkò tí kiri yóò bá ń bàbàrà rẹ̀ ó ṣe jẹ́nu.
Ẹ má jẹ́ wà specific.
Ẹ jẹ́ kí gbogbo akápẹ́ sallallahu alayhi wa sallam. Ah, wí dáadáa mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ àtúnna ìka àtàyà wa sí bàbá wa àbòtó lẹ́ẹ̀kan sí.